Kọ́ fìlà olówó kún gàgàrà. Ó le jù, ó le jù. Kò àlẹ́ yóò ká dòsí góòlù ẹ̀ ló ń gbádùn sílẹ̀. Góòlù ló kó sílẹ̀. Obìnrin tí àyè ó tún àmì. Bàbá olóyè. Ètò ètò òsì. Ẹ wá ní kó pọ̀ lẹ́gbàá báyìí. Ta ló ní kó pọ̀? Àkìlẹ̀ kílẹ̀ mọ́ anybody.
Ọlọ́pàá wọn á kì í mọ̀ lọ́jọ́. Orí owó orí mi. Owó jẹ́ ojú òwúrọ̀ yìí ó. Ó yá sọ pé ọmọdé jí, ó ní ká bọ́tà rẹ̀. Ṣẹ̀bọ́n ní ṣòwò jí owó mọ̀jà ní gbogbo ayé. Oníṣòwò jí owó mọ̀jà ní gbogbo ayé. Èèyàn dàgbà dógó, ó fi máa dọ̀pẹ́. Èèyàn dàgbà ò darúgbó, ó tún sì fi máa dọ̀pẹ́. Ẹ má má dálẹ̀kùn, ara ajé ló ń ta. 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 Combination yìí yàtọ̀. Ohun táwọn ọ̀rọ̀ kankan rè. Ọmọ mọ́gàjì, gbogbo ẹni tó bá fẹ́ ṣe nǹkan, ẹgbẹ́ kóró ònú sí bàbá ráfíà. Ọ̀rọ̀ aláwọ̀ pẹ̀lú aláàbò tipẹ́tipẹ́ ni èmi kọ́. Ṣẹ́wọ́n láwọn ọmọ tó wà ń fi lé ní àwọn CCM. Ọ̀dọ́mọdé ni wọ́n o, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dìde ní o. Bàbá ráfíà tẹ́bá rí bàbá 70 ló máa ń jẹ́ fún sẹ́mánù national ẹ̀sọ́ fún kó lọ jòkó jẹ́. Ó wá sọ pé kò sí ojú gbogbo pàtẹ́ lẹ́nu. Ṣé mo ti sọ pé àwa ò pé kọ́ńdà máa ló gbà? Àwa ò mọ̀ pé kọ́ńdà máa ló gbà. Àwa ò pé kọ́ńdà máa ló gbà. Ọ̀gá sọmọ sẹ́rí òṣòdò ọ̀gá kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ sọ́fẹ́fẹ́ lọ ká máa ń rí sí pàṣẹ.
Ìjà ìlara kẹ̀kẹ́ ń tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ìjà ìlara ju tata sí ibi tí ìlara bá ti wà, ikú ti wà ńbẹ̀ o, àlàáfíà ò sí ńbẹ̀ o, nítorí kò sí ohun tó lè ṣe fún nílara kó tẹ́ lọ́rùn. Ṣebí gbogbo wa mọ bí Arẹ́gbẹ́ ṣe rí kó tó dọ̀dọ̀ Tinubu, ṣe bá àmọ́ bó ṣe rí nígbà tó jọ ń ṣe. Èmi ni mo bọ́ ẹ ló wá ní lárí, ló wá ní èmi tí mo owó lára ara mi tó ti rówó, owó ẹ̀ ló fẹ́ fi ná àgéǹsì mi. Ṣé mi náà dúró ni? Kéènì Ó fojú yẹpẹrẹ wo abirùn Ébẹ́lì, fojú yẹpẹrẹ wo Kéènì, ló jẹ́ kí Kéènì mú Ébẹ́lì balẹ̀ o. Kí bàbá wa Bọ́lá Ahmed tán torchlight sáàrin yẹn dáadáa o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Fún gbogbo àwa tí a ti lérò pé ọ̀rọ̀ tí Arẹ́gbẹ́ṣọlá ń sọ, ṣé kò ní wá sí ìmúṣẹ báyìí?
Tó bá ti sọ ti pẹ́, ṣùgbọ́n ní wákàtí ìgbà tá a dé yìí, gbogbo wa mọ̀ pé kò sí ohun tí oníkálukú kò lè sọ láti fi yòǹbo ẹnì kejì yẹn.
Láti fi ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu Báṣọ̀run Àgbàkin ilẹ̀ Yorùbá, Olóyè Muraina Ọláńṣílẹ̀ Alexandra. Bàbá, ǹjẹ́ tún ní ọ̀rọ̀ tẹ́ tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ epo? Nítorí pé ńṣe la notice pé ńṣe ni epo ló ń wálẹ̀, ló ń lọlẹ̀, ló ń gòkè, ló ń lọlẹ̀. Ǹjẹ́ ní ọ̀rọ̀ ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn àgbààgbà, àwọn olóṣèlú wa àbí bàbá wa Bọ́lá Ahmed Tinubu nípa ọ̀rọ̀ epo láti wo ojútùú sí ọ̀wọ́n gógó epo yìí sà?
Ní pàtàkì láfikún, bàbá wa, bàbá wò ó, tí epo bá dẹ̀ ti wọ́n, tí epo bá ti wọ́n nílùú yìí báyìí, gbogbo nǹkan báyìí.